Canada, wọn ò tí ì lóògùn kankan, wọn ò tí ì lóògùn, wọn ò tí ì lóògùn. Bàbá Aláàfin tó kú, kọ́lọ̀ bá mi fọ̀run ṣe rí jọ́ tí wọ́n ń fi Ṣèyí joyè, mo rí bí Simed, ìyẹn ọba Lámídì, ọmọ wọn Simed.
Skimẹ̀ ọmọọba tó lọ, ọmọọba náà.
Símẹ̀ ló ń tọ́ wọn sọ́nà, ló ń ṣe pé kàn ṣe. Mo dẹ̀ like ibẹ̀ yẹn. Mo sọ fọ́ọ̀rẹ́ mi pé, ah, mo dẹ̀ like nǹkan tí màá yìí ṣe, pé torí bàbá tó wá láti Canada yìí kò mọ nǹkan kan pa à ń ṣe ọba, à ń ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì ní sí because ẹni tí ọba bá mú wọn, wọn ò ní máa ṣe dáadáa. Tọ́ba bá múyàn àti ilẹ̀ náà ti ń jà supremacy ẹ, Ìbàdàn jọ̀yọ́ lọ, kinní kan jọ̀yọ́ lọ, ẹ ogun kan kó wọn látẹrú kan, ó kó wọn lẹ́rù bì kan, kó wọn sẹ́rù bòmíì. Ẹ jọ̀ọ́, ìsíta wà kọ́ yé máa gba ọba ẹlẹ́sìn mọ́, kọ́ máa gbólógógóró gidi, ṣìnáàpù gidi la fẹ́, kọ́ lè máa ṣe dáadáa.
Ẹ̀yin tèmi, ẹ wò ó, ti dójú ẹ̀ báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ti tú lórí ọ̀rọ̀ bí Olùbàdàn kò ṣe wo ibi tí Aláàfin Ọ̀yọ́ wà. Ẹ wo, ẹ jẹ́ kí n fi fídíò yìí lẹ̀ kí gbogbo wa ká jọ gbádùn ẹ̀. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ọwọ́ yín tẹ́ fi ń tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbọ́mọ sí o.
Ọlọ́run ó dàrú.
Àti Wọ́n bínú tán ni.
Ẹ ṣe gan. Ẹ ṣe.
Mr. Foley kọ́ bí ẹgbẹ́ mi sí máì.
Next person, Mr. Foley. Okay, Mr. Foley lọ́kàn. Mr. Fọlá. Wọn ò tún sì sọ̀rọ̀ sí i, ló bá yá sí ti gbogbo ẹ̀ bá sọ̀rọ̀
Ṣé wọ́n mute wọn? Ṣé kò pọ́n mute wọn?
Èmi ò mute wọn, kò sẹ́ni tó mute wọn. Mr. Fọlá, ẹ̀ sọ̀rọ̀. Wọn ò tún sọ̀rọ̀ sí i.
Mr. Rafiu, Mr. Rafiu Ọlọ́ládé, àbíkílẹ̀ ń jẹ́ Oṣù Ọlálé. Mr. Rafiu.
Lórí kọ́ wà lórí kọ́.
Ẹ̀ẹ́dẹ́kẹ̀mí sọ̀rọ̀ ńgbà yẹn dẹ̀.
Hello.
No, Mr. Ọlọ́ládé lọ sọ.
Foley ti dé. Mr. Rafiu.
Yeah, ẹ kálẹ́, ẹ kálẹ́.
Wọ́n ti dé, wọ́n ti dé, wọ́n ti mú yà.
Yes, ma, ẹ kálẹ́ ma.
Ẹ káalẹ́ sir.
Ah, ẹ jọ, contribution mi ní ọ̀rọ̀ yìí, regardless of anything, ọmọ Yorùbá ni gbogbo wa. And one thing that we are all known for is mutual respect. Ẹni tí ò bá respect èèyàn kò lè expect kéèyàn kan máa respect òun. That's one. Number two, the former Aláàfin of Ọ̀yọ́ tá a mọ̀, tí gbogbo wa mọ̀ pé ọba lélẹ̀, regardless of anything, kò sí bó bá ṣe kéré tó, gbogbo ara máa ń rí bí bàbá yẹn ṣe máa ń kí èèyàn. Kò sí irú ọba tí ò bá tiẹ̀ lè jẹ́, tó bá ti wá síwájú ẹ̀, bàbá yẹn máa kí with respect, despite the fact that the baba is old. And now we have a king tó jẹ́ pé àti kíyín gan ó máa ní agbára tó bá ń wojú yín bí every occasion tẹ́ bá ti rí, this man is not talking, he's not even coming up with ideas, he's not laughing with anybody. Ó dá nìkan ń ṣe nǹkan ìbẹ́ni pé òun nìkan ló dá nìkan wà ní ayé ni. Things are not done like that. Nǹkan tẹ́mi mọ̀ nìyẹn. Ẹni tí ó bá fẹ́ kí àwọn èèyàn nífẹ̀ẹ́ òun, he has to have a little bit of respect for everybody. Check out all the kings táwọn èèyàn nífẹ̀ẹ́ sí, táwọn èèyàn ń sọ̀rọ̀ dáadáa ń pa wọn. Gbogbo àwọn táwọn sọ wọ̀nyí, gbogbo wọn máa ní utmost respect for everybody ni. Ẹni tí ò bá ti ní, ah, ó máa lọ fà ọ́ láti rí pé èèyàn kan máa like òun. Kò sí èèyàn kan tó déédéé máa jí láti ibìkan tó kọ̀ máa sọ pé, ah, torí pé o ti jẹ́ ọba ibìkan, wàá déédéé máa respect ẹ láì jẹ́ pé o respect mi padà. So ẹ bá wa sọ fún Aláàfin káwọn náà máa respect sí àwọn èèyàn, no matter how small anybody is, kán respect wọn. Tó bá ti respect èèyàn, àwọn náà máa rí lot of respect from everybody, not just that you just want to prove out yourself. And at the end of the day sef, age matter most. Torí pé o ti jọba báyìí, o lè kí ẹni tó bá jù ẹ lọ ní ẹ pẹ̀lẹ́ sà. Ah, kò sí ìyẹn Yorùbá wa ò kọ́ wa débẹ̀. Ẹni tó bá fẹ́, no matter what, no matter whom you are, so far tó bá ti rí èèyàn kan tó jù ẹ lọ, kò dídán kó dọ̀bálẹ̀ kó kí, but bí wàá ṣe approach ẹ̀ la ṣe approach ẹ̀ padà. Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé sir, God bless you, sir. Ẹ ṣé. Ó dà pé Mr. Rafiu.
Mr. Rafiu, ẹgbẹ́nu sí mike, sir.
Màá tún gbégbá tí fún ẹ.
But that one is your own, your own, your
Ọlọ́run pé ìgbà tí fún mi báyìí. Ah, ok, Ọlọ́run yọ̀ yín dúró ẹgbẹ́.
Mr. Rafiu, ṣé ẹ mọ̀yàn lọ́wọ́ ni? Ẹgbẹ́nu sí mike.
Wọn already. Next person máa já wọn sílẹ̀.
Ẹ kálẹ́ o.
Owó kẹtẹ sọ̀rọ̀.
Àyẹ̀ní sùn pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, ta ló kàn ń sìn?
Èmi ló kàn. Ìgbà tí Sàràfíù sọ̀rọ̀.
Ó yá. Ẹgbẹ́nu sí mike ma.
Alẹ́ ma. Yes ma. Ṣe rí topic tá à ń treat yìí, ṣé mo pé mo sọ lánàá pé àwa fúnra wa la fa disrespect fúnra wa. All obas in Yorùbá right now, Yorùbá land right now, wọ́n hand pick wọn ni. Mo sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí lánàá, mi mọ̀ kó máa sọ topic ẹ̀ lẹ́nu. Ṣèyí Mákindé ló lọ mú wa láti Canada. Ó dẹ̀ fa wà.
Ẹ ó dọ̀, ẹ jọ.
Yes.
Ẹ jọ sá, ẹ jọ, àmọ́ mi Àdùnní, ẹ jọ, ẹ jẹ́ ká máa sọ with respect. Ẹ má pe ọba yẹn ní bọ̀bọ̀, ẹ jọ, torí Ọlọ́run mà. Ẹ fi ọwọ́ wọn fún wọn mọ̀.
Wọ́n ní kẹjọ, ẹjọ, ẹ má bínú. Ẹ bá àwọn respect ọba.
Èmi kọ́ ni màá bá yín treat iṣẹ́ wọn.
Councillor local government ẹ̀ ló máa ṣe by the time they are ready for him, because ordinarily àwa ọmọ Yorùbá, gbogbo wa lajú lẹ̀ báyìí. Ẹ jọ, mo question tí mo béèrè lánàá, sister mi, mi tí rẹ ni dá mi lóhùn dè níyì di right now pé ọba òun lẹ̀ Yorùbá ní Ifá mú. Ṣèbí wọn máa kọ́ ní kó máa fún wọn lógógóró, àtẹ̀yẹ tó fún lẹ́nẹsí, àtẹ̀yẹ tó fún lógógóró, ta ni Ifá mú? Which of our Yoruba obas actually carry our culture? Before the Queen of England died, o ò lè shake ẹ̀ láì wọ gloves, kò ní bọ ọwọ́ ẹ̀. Queen of England, even tí o bá bu bí British ṣe máa wò, bí British person ṣe máa wò bẹ́ẹ̀ pé Ọlọ́run wọn ló bú, bá ṣe gbé culture wọn, ó ti heavy jù. It is one monarch system that kò sí anything tó ráyè scratch ẹ̀. Tó bá fẹ́ ní scandal, ó máa ní ìpè the body ni, because ó mọ̀ pé tẹ́ni tí bá ṣe culture àwọn ti kú. Ìlú tí ò ní culture, kí ló kù fún ọmọ ilẹ̀ Yorùbá? On a good day, láyé ìgbà tí èmi wà ní school, torí Ifẹ̀ ni mo lọ, ìgbà tẹ́mi wà nífẹ̀ẹ́, ọjọ́ tí wọ́n kọ́ rí Síjú Adé láyé mi, wọ́n ṣe lọ́jọ́ festival ni mo pọ́n igi ní spirit mo ti rẹ̀ máa ń pè ní Ọ̀ọ̀ni. I thought the person was a spirit. Igi ni mo pọ́n tí mo rí bàbá yẹn, mo rò pé ah, tó èèyàn ló ń pè bẹ́ẹ̀. I stayed in Ife for 6 years tí mo fi lọ sí OAU. Ẹ̀ẹ̀kan ni mo rí Síjú Adé. Ìgbà tó ti mọ̀ pé Ifá ló mú Síjú Adé, wàá ti rí culture, emblem culture lára wọn. But tó bá ti kú lè ní case yẹn ẹ mọ̀ pé ṣe treat case Àwùjalẹ̀ lánàá. Nǹkan tí eléyìí ń ṣe, ẹni tó máa já Àwùjalẹ̀ next máa ṣe irú ẹ̀, because most of them, they are not even custodian of culture. They just want to become obas for prestige, for prestige. That is why an Obasanjo will say, "Obas, ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó." Àwọn insult yìí ti ń bọ̀ tí pé wọ́n ti ń erode cultures àti traditions, àdẹ̀dákẹ́ rẹ̀ ń wòran. Tó bá sọ fún yín pé ok, afẹ́sọ̀rọ̀ bí kò ń pàṣẹ, ẹ̀ lè ṣí fún 3 days, tí local government chairman ẹ bá sọ pé kò possible, kò possible nìyẹn o. So what's the use of you having the ọba? À ń tọ́ra wa ní tẹ bá wá ògùn mẹ́fun, Yorùbá race ló ń jẹ́ bẹ́ẹ̀, because I don't understand what exactly that we're doing. Tẹ́ni ọba bá kú, wá ní ìjọba ẹ̀ tún máa gbọ́ governor ló máa fún ní staff of office, which implies that it is the governor that is giving him the staff of authority. Without that, kò lè ṣe anything. Wọ́n ní wọn ò tí wúyè fún torí wọn ò tí fún staff of office. Kí ọba yìí tó wá, he was a pastor in Canada. Kí ló pa pastor àbí imam? Kí ló pa pọ̀ mọ́ ṣẹ̀ṣẹ̀? Kò papọ̀, kò jọra wọn náà. Tá a bá sọ fún kamaríran. That is why you will tell me that our cultures are different. Pẹ̀lú bí British ṣe kàwé tó, mo ṣe sọ lánàá, ìgbà tó ń ṣe procession pé King Charles fẹ́ jọba, Ògúnfẹ́ kékeré ló lead wọn, Billy ló lead wọn. Ògúnfẹ́ kékeré ló lead procession, the whole procession of England. Ó máa ní reason. Ṣé bá máa wo DSTV, ṣé máa ṣe haunted house, wọ́n máa ṣe mystic, ṣé òyìnbó ní jazz ni? Àdèwà mú culture, àdèwà dànù, ẹ̀dẹ̀wà expect ok, ọba Badagry ti kún sí i o. Ẹ máa wo ọba Badagry yẹn, àwọn èèyàn fi culture wọn ṣeré, wọn ò ní bá wọn mess up mẹ́ẹ̀ tó dọ́tí mọ̀ pé wọn ò gbádùn Badagry. Tó bá ṣe wá, tó bá ṣe gbọ́, máa treat fọkọ̀ pọ̀ ẹni local government, àwọn máa respect rẹ̀. But àwọn tó kù, ẹ máa lé contract kiri. You be seeing them in the corridors of power doing what? I am still asking this question tonight. This is a public space. Which Ọba in Yoruba land ni Ifá mú? Mo fẹ́ mọ̀. Because the only Ifá we have in Nigeria right now.
Ládọjà got there through the I supposed to get there. Ládọjà got there.
Ládọjà was not even picked by Ifá. Ẹ má gbàgbé, hierarchy ni wọ́n fi ń jẹ Olúbàdàn.
Hierarchy ẹ̀kọ́ tí mo yẹ pé wọ́n ṣe bó ṣe ń ṣe.
Bí wọ́n ti wà. Tẹ́ bá ẹ má gbàgbé pé Ṣèyí Mákindé fẹ́ scatter kìíní yẹn. Ládọjà ní ògbà ló gbé lọ sí court. Case yẹn ṣe wọn court dì sí. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá kọ́ fún chance ló máa scatter ẹ̀. Tó bá kọ́ àwọn ará Ìbàdàn fún chance ló máa scatter ẹ̀.
Kò fẹ́ da Ìbàdàn, wàhálà máa pọ̀.
So we our Yorùbá, àwa ọmọ Yorùbá fúnra wa gan, we have lost. In fact, culture wa mi ti ẹ̀ mọ̀ bí ta jù sí. That's why you will see a Yoruba child living in Nigeria, living in Lagos, living in Ibadan, living in Abeokuta. Wọn ní wọn lè construct sentence fún Yorùbá. A máa sọ bí ìgbà tí Chinese.
Ah, wọ́n pọ̀, wọ́n pọ̀, ẹ má sọ yẹn. Ah, tó bá wá lọ́dọ̀ ọ̀gá, ẹ má sọ Yorùbá sí wọn.
Irú ẹni bẹ́ẹ̀, wọ́n sì ń múrú ẹni bẹ́ẹ̀ bọ̀ wá. Ó lè má jẹ́ time tiwa, wọ́n sì ń múrú ẹni bẹ́ẹ̀ bọ̀ wá jọba. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Have you not noticed that most obas tó fi ń jẹ́ ẹ̀sìn tó jẹ́ first class ọba, wọ́n láti lówó lọ́wọ́? Ọọ̀ni is a real estate developer. Ṣé ọwọ́ sọ fún mi pé Ifá ò kì í mú tálákà mọ́? Because ayé àtijọ́, Ifá mú ọmọ tó kúṣẹ̀ gidigidigidi tí ò mọ nǹkan kan. Wọ́n ti wò ó pé ẹni tá fẹ́ lò ní àkọsẹ̀jáyé ẹ̀ ní nǹkan báyìí ló máa ṣe, nǹkan báyìí ló yẹ kó ṣe. But no. And that is why I was saying yesterday that I am from Ijebu. I got married to somebody from Ijebu Ode. That is why you will see them, the Oloros, àwọn ọmọ Agẹmọ máa bọ̀ láti Modimosan tó fẹ́ wá sin Àwùjalẹ̀, ẹ̀dẹ̀ embarrass mi kúrò ẹ̀dẹ̀ bí pẹ̀tẹ́ ẹ̀dẹ̀ culture yẹn.
Ẹ jọ̀ọ́, èmi náà ní ọ̀rọ̀ láti sọ̀rọ̀. Èmi náà lọ́rọ̀ láti sọ̀rọ̀ dá sí kí n tẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ẹ wá ń wá pé ẹ Ọ̀yọ́ kan is bigger than Ìbàdàn. Is it about that? Even these so-called obas, what development have they brought to Yoruba land? Yorubas have the highest number of educated people in this country. What is special about our development? Ṣé a ní high speed train ni? Ṣé a ní first class hospitals ni? Ṣé a ní portable water ni? Kí ni kí tẹ̀lé social pàdé Yorùbá gan tẹ̀sán pé ìjọba ìjọba? What development lẹ́tí àwọn ọba wa ó yẹ kó kóra wọn papọ̀, kó lọ bá bó jẹ́ senate ni, bó jẹ́ house of rep ni, pé àwọn èèyàn ti wá ààrẹ kò jẹyà.
Bó jẹ́ pé governors lè máa pè, lè máa sọ pé ẹ lè fi wá fún one staff of office o, but as long as we are obas, let this region be developed. But they can't do that.
Àǹtí Àdùnní, ẹ má bínú o. Bá tiẹ̀ ṣe pọ̀ tó lóògùn State, ẹ wo bí gbogbo ọ̀nà Ògùn State ṣe rí, bí gbogbo má lè finú konú kán lọ bá bọ̀dá mi tó dagbádá kiri àdúgbò.
Sister mi, báwo lọ ṣe fẹ́ ṣe é? Ṣèbí ìjọba ló fi wọ́n jẹ́, wọ́n máa jọ wọ́n dànù náà.
Àbí kí bọ̀dá mi ṣe ọ̀nà 300 meters kó wá máa gbé sórí, kó máa gbé sórí.
Kò yẹ kó Ogun State máa jẹyà because Lagos State ti ṣí revenue fún. But because even the obas there, all of them are after contract. The current present àwọn tó fẹ́ jẹ Awùjalẹ̀ right now, one of them is my neighbor in GRA in Ijebu-Ode. He has been saying that òun ni next Awùjalẹ̀. Mo dẹ̀ dákẹ́, mo dẹ̀ wò pé ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo má bèrè lọ pẹ́tà ni pé bọ̀dá tán náà fẹ́ jẹ Awùjalẹ̀, kí ló ń fẹ́ offer wa? Ó dẹ̀ sọ pé òun mọ bóun ṣe máa débẹ̀, which means pé ifá òun anybody tó àwọn tá là ń tọ̀. It's so obvious. Ìgbà tí ọba ṣì ń jẹ́ ọba, sister, Aláàfin of Ọ̀yọ́, an average person cannot even go into that palace. When Ọọ̀ni Síjúadé, ṣẹ́rí, I don't know, mi ìmọ̀ aura, mi ìmọ̀ charisma tí bọ̀bọ̀ yìí ló ti pọ̀ jù. O ò lè kọ̀ lè dédé pàgìrì tó bá ń gbé UK, bá ṣe máa lọ sí palace, Buckingham Palace, tó kó wá ló fẹ́ wọlé as a nobody. Àìmọye president mi tó máa mú ìyàwó ẹ̀dá ní tí queen ò ní ṣe kí dáadáa, tó máa ní queen kẹ́ni, Queen of England, ó ṣàkọkú. Ó tẹ̀lé sọ̀rọ̀ anyhow, wọ́n máa ń gbé bí semi god ni, and that's how it should be. Ta ló tó bẹ́ẹ̀? Ẹ wo báyìí tó bú ọba Benin ní UK recently, táwọn ọmọ Benin tó wà UK dẹ̀ lọ bá lè tọ́ lọ bàjá. Mo fọ́ fún wọn pátápátá. Wọ́n sọ pé òyà wèrè ni wọ́n bú ọba Benin. Ah, àwọn ọmọ ìkọ́ deport àwọn gbàgbé àwọn fọba, àwọn ṣeré, àwọn fọba, àwọn takáìtì o. But I served in Benin. Tó bá, in fact, tí àwọn olóyè wọn bá ń kọjá, wọn wọ bàtà, àárín orí wọn nìkan ni irun máa ń wà. Wọn wá rorò, wọn wá lo red bead. Tó bá ń kọjá, gbogbo àmà bẹ̀rẹ̀ ni wọn bí wa rè olóyè nìyẹn o. Kàmáì tí wàá sọ ọba, ìwọ wá jókòó gba tí ò mọ, kò mọ etiquette, wọn ò mọ culture. And that's it. Wọn kò sí etiquette, kò sí culture. Gbogbo máa jó wájú, máa jókòó síwájú àsáyìndé, máa jó, máa jùrù, máa mọ̀ pé àyè ní adẹ máa gbá fàájì bó ṣe mi náà kọ́. Ọlọ́kadà kan máa dé lọ́nà sábà fẹ́ jọba, ó dẹ̀ máa jẹ́ tó bá ti ní link to presidency, tó bá ti ní link to politics. We have àti gbé ọ̀bọ ọmọ ọba àti gbé fọ́ṣùn. Sometimes I look at Yorùbá land, máa ní àgbà mi, region wa ló ní professor jù, region wa ló ní doctorate degrees jù. Over tó tẹ bá wo JAMB result lẹ́yìn cut off mark ilẹ̀ Yorùbá, ẹ máa wò pé kí ló dé, kí ló ń kà, kí ni development bẹ́ẹ̀ náà ló wà bẹ́ẹ̀. Ṣèbékìtì nìyẹn, ẹ̀mí professors tó wà bẹ́ẹ̀. Even àwọn ọba Olúwo of Ìwó, ẹ̀mí embarrassment tó fún wa last year. Ọ̀tọ̀ ló gbé fídíò ẹ̀ jáde pé ó mú gbó, ọ̀tọ̀ ló fọlọ́ṣọ́, ọ̀tọ̀ ní kinní kan, because mo ṣe right person tó yẹ kọ́ mú náà nìyẹn. Ìyẹn wà bẹ́ẹ̀ tá nurse. Ọ̀tọ̀ wà tún rí mi, wà tún gbé jáde, ó máa yí ni. Wọ́n tún rí ìkan lọ́sìn tó mú recently, ọmọ ọba kan lọ́sùn tó ló ní FBI fraud kan lamẹ́ríkà tẹ́pẹ́ FBI wá.
Wọ́n ti fún ní ọdún 3 pẹ́ túmọ̀dù.
Tẹ̀tìrì ìpè tí Ọlọ́run akẹ́yìn. Now tell me how you are not eroding your culture gradually. Kò need rush o. Gradually, àti gbà ń sìn pé ifá ò anybody. Àti gbàgbé kò sí kingmakers mọ́. Ìjọba ni kingmaker. Ní tó bá pay ìjọba níjọba mú náà. Tó bá máa deliver constituency ẹ̀ fún mi, máa fi ẹjọba. Agreement ni. Nǹkan tó bá ọ̀rọ̀ wọn yàtọ̀ sí NURTW, mi rọ́bà Yorùbá kankan as anything. Ẹjọ́ wà ní level pẹ̀lú MC Olúọmọ ni, kò sí nǹkan anybody fẹ́ bá mi sọ. Because ìjọba ló fi yín síbẹ̀. Ẹ deliver your constituency. Ó ní kan mo forúkọ bò láṣìírí last election ní constituency bíi tèmi ń gbé. All lose guban, all lose, was it presidency wọn? Wọ́n wá sọ fún wọn pé bí presidency bí ìkan tó ṣàṣe before presidency wa ránṣẹ́ sí bàbá wa ránṣẹ́ sí pé tó bá ti bí èrè, tẹ bá ti lose Èkó gubernatorial, gbogbo yín ló máa yọ ní ọba. Wọ́n ṣe fọ́n sọ pé mo mọ̀ pa ni, mi ò gbọ́dọ̀ dárúkọ ọba yẹn bíbáyìí, mo mọ̀ pa ni. Wọ́n pè wọ́n sọ fún wọn pé tó bá ti bí yín rè, ẹ̀yin ẹ lose, ẹ kàn lose gubernatorial, gbogbo yín pátá lọmọ Gbádébọ̀ yẹn máa yọ. Ó máa yọ wọn náà because mo ṣe àwọn olóyè fún wa bẹ́ẹ̀, and they know. Ṣé mo pé alẹ́ ọjọ́ tí wọ́n sọ fún wọn yẹn, because mo wà ń sàlẹ̀ kó lọ́jọ́ yẹn, alẹ́ ọjọ́ tó sọ fún wọn yẹn, wọ́n dẹ̀ ní ọjọ́ yẹn ló make announcement pé gbogbo local government tó wà lẹ́kọ̀ọ́, wọ́n máa ṣòro, wọ́n máa gbòòrò.
Àgbàtẹ́ dárúkọ owó ni.
No, èmi náà sàlẹ̀ kó ní sàlẹ̀ kó ní wà mo Lagos àlè mi. Èmi kàn sọ tí gist yẹn, mo kàn dákẹ́, mo kàn wọ́n pé ṣáwọn ilé ìnífà mọ́. Wọ́n ti sọ fún wọn bó ṣe ń lọ pé ẹ wá constituency, nǹkan tá a fi ń síbẹ̀, deliver, ẹ deliver bí gbàtẹ́ ẹ deliver wọ mọ́tò ni, ẹ deliver yẹ gan-an yẹ gan-an. That is why Wike will insult obas in Rivers. Ṣebí Wike will insult wọn nígbà tó jẹ governor pé yí shut up, you imagine.
Ọjọ́ sọ pé kó ní kíkì orí tó dàbí jáàdì tí fìlà ìga.
Àǹtí Bíkẹ́, ó jọ ẹ jẹ́ kó
Ẹ mú gbogbo traditional rule.
Àwọn èèyàn pọ̀ nílẹ̀ tẹ́ bá ń target wọn nípa yọ̀rọ̀.
Tẹ bá rí ibi tí wọ́n ti ń táwọn ọba yìí sí mess up, ẹ wo ọba Yorùbá, ọmọ Lagos àlè mú dẹ̀ tí láì ṣàwọn tán. Ẹni tó ń sọ pé lẹ́ẹ̀kan kí n má pè ń bọ̀bọ̀, ẹ má worry, councillor ló máa treat fuck up Aláàfin of Ọ̀yọ́ yẹn, local government, the next governor, ẹ lọ kọ́lẹ̀, the next governor of Ọ̀yọ́ will remove the Aláàfin of Ọ̀yọ́. Ẹ lọ kọ́lẹ̀, sọ pé mo sọ bẹ́ẹ̀ nìyí. Tí ò bá yẹn náà máa lè ní wọ́n wọlé báyìí, ó yọ dànù. Ayọ̀adé is going because kò tí ì lè jẹ́ Aláàfin because case ẹ̀ wà court, wọ́n tó máa lò fún against ẹ̀ nìyẹn. Ayọ̀adé is Abdulhakeem yẹn, bọ̀bá Akeem, current Aláàfin, is going when the next dispensation tó bá ti wọlé lọ́yọ̀ọ́ is a gonna. Ṣé mà ó dàrú mà.
Láàjò ló ti kọ́ gbogbo ilé next person. Next.
Mr. Rafi ló kọ̀ bọ́dà pé wọ́n kì í sí lọ́wọ́. Ẹ jẹ́ kí Mr. Ayọ̀ tó wà ń sálẹ̀, Mr. Ayọ̀ something second to the last.
Ayọ̀délé.
Yeah.
Ẹ kalẹ́ mọ́ o, ẹ kalẹ́ sà o.
Àti Bùnmi Fàjọ ti dé tipẹ́. Àti Pẹtalia yẹn, àwọn méjèèjì ti dé tipẹ́.
Ṣe rí ọ̀rọ̀ ọba Ọ̀yọ́, ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọba Ọ̀yọ́, ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Portable àti Davido.
Ẹ bá wa mute, máa disconnect yín, èrò pọ̀ nílẹ̀.
Ó dà, ta ló tún sọ? Ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Portable, Zazu àti Davido ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ ọba Ọ̀yọ́ ṣe rí. Nígbà tí Portable tó fẹ́ máa rí Davido fín, ó fẹ́ máa rí ọmọ bàbá olówó fín, ṣe rí pé ó yàtọ̀ síra. Ṣe nǹkan tí Davido bá ṣe, ṣé Portable lè ṣe?
Kó mu jẹ.
Kò possible. Ṣe bẹ́ẹ̀ ọlọ́pàá lè arrest Portable? Ọlọ́pàá wo ló fẹ́ arrest Davido? Ṣe rí nǹkan tó yẹ kí máa yẹn ṣe, tó bá ń pèèyàn ní abì fún ara rà, tó bá pèèyàn ní abì fún ara rà, ó yẹ kó pa ìfun ẹ̀ mọ́. Ṣe rí life tí màá yẹn ń lò, ẹ ti máa mọ̀ pé bóyá wọ́n ń lo kòló àbí kí ló lè pé bí ẹni tó mú nǹkan tó wá wò pé nǹkan tó ń mú yìí, òun gbọ́dọ̀ lejú, òun gbọ́dọ̀ jàǹkan rú. Nígbà tí èèyàn tó jẹ́ ẹni tó kọ́kọ́ bá jà, firstly, ó jù ẹ lọ ní everything. Secondly, kò ń ṣẹgbẹ́ ní gbogbo nǹkan. Chain tó ń lò, chain tí bàbá yẹn ń lò lásán, ó ra gbogbo ilé ayé ẹ̀ pa, both Nigeria and Canada. Ó kọ́kọ́ wá ń gbé life ẹ, ó kọ́kọ́ ríra ẹ fín láti bẹ̀ lọ. Àwọn èèyàn gba gbogbo òun ló jẹ́ kí àwọn èèyàn fẹ́ máa rí ọba, àwọn ọba Yorùbá fìn náà. Nígbà tó tún wá yá, ó tún wá lọ yájú sí bàbá bàbá ẹ. Bàbá ń bọ̀, ẹni tó jù ẹ lọ gan, ó dìde. Ògbómọ̀ṣọ́ ó dìde. Nígbà tó dìde, ó nawọ́, ó dìde fún bàbá, ó respect bàbá náà, respect ẹ padà. Ìwọ wá jókòó, bó ṣe nawọ́ sí bàbá gan, ẹ̀rí pé kò nawọ́ yẹn bákan. Tó bá yẹ pé bàbá yẹn gba ọwọ́ yẹn ni, ó jẹ lọ nìyẹn. A ní pé ọ máa sọ pé òun ló lórí gbogbo ọba, and that thing is bad. Ìsinyìí làwọn èèyàn lè kọ gbogbo nǹkan yẹn. Nísìnyìí máa yẹn, ó ti wọ nǹkan tí ò yẹ kó wọ̀ nítorí ẹni tó tún wá rí fín yẹn. Ọ̀ní tó kọ́kọ́ bá fà á, ó mọ̀ nǹkan tó lè ṣe. Tó bá pàṣẹ fún pé kò gbọdọ̀ kọjá inú Ọ̀yọ́, kò ní kọjá inú Ọ̀yọ́ yẹn. But bàbá yẹn ò lè ṣe bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ nìkan tó jẹ́ pé kò ń díyàn sínú. Tó bá ní kò gbọdọ̀ kọ boundary ẹ̀, ò gbọdọ̀ kọjá Ọ̀yọ́, kò gbọdọ̀ kọjá Ọ̀yọ́, kò gbọdọ̀ dÓgbómọ̀ṣọ́, kò ní kọjá inú Ọ̀yọ́ yẹn, kò sọ́nà tó fẹ́ gbégbà. But boundary wọn yàtọ̀ síra. Ó wá mu àwọn kan ló ń lù ẹ́, ìwọ náà tún wá ń lora ẹ. Ìwọ tó bá ń fọ, tó bá ní pé wọ́n fọ nǹkan fún fèrè pé kí fèrè máa dún, fọ́ tí ara ẹ gangan, má jẹ́ kí wọ́n fọ nǹkan tí wọ́n fọ sí ẹ. Tó bá máa yọ ẹ, kó yọ, àwọn èèyàn á dìde fún ẹ wípé nítorí nǹkan táwọn ń fẹ́, ìrẹ́pọ̀ làwọn ń fẹ́. But ìwọ gan tó ṣe wá wá, ó ò fẹ́ ìrẹ́pọ̀. Nígbà tó kọ́kọ́ dé, èèyàn wá kí ẹ, ẹni tó kọ́kọ́ wá kí ẹ tó mọ̀ pé orí ìrùn yín ni, ibẹ̀ ló yẹ kó kọ́kọ́ lọ láti lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó kọ́kọ́ gbéra lọ sílẹ̀ Haúsá lọ́hùn yẹn, ó tún gbéra kúrò, ó tún lọ sọ́dọ̀ ìmáàmù Ìwó. Ó lọ sọ́dọ̀ ìmáàmù Ìwó, wọ́n tún jọ sọ, wọ́n tún jọ ń fi ẹni tó jù yín lọ in everything, ẹni tó jẹ́ pé òun ló ń raṣọ sí ìmáàmù Ìwó lọ́rùn.
Ìyẹn.
Ẹrẹsẹ̀n òun ló ń raṣọ, ìyẹn ló ń raṣọ sí ìmáàmù Ìwó lọ́rùn. Nígbà tí ìmáàmù Ìwó wá ní aṣọ tán, ó ẹsẹ̀ wá ń búgà, ó wá ń ṣe kankan, ó ẹsẹ̀ wá lọ wé láwàní, ó wá ń sọ̀rọ̀ ṣàkàṣàkà. Wọ́n mú nǹkan tó lè ṣe fún yẹn. Ibùdó tó bá ní kí yẹn ò gbọdọ̀ kọjá street kan níwò, kò ní kọjá street yẹn níwò. Ẹ máa wo yẹn náà, wọ́n máa padà ẹ jẹ́ kán wọlé, ẹ jẹ́ kán wọlé, kán ṣe election tán, wọ́n máa padà yọ yẹn náà. Ẹni ọba wa tó bá ti ṣe ségesège, kí wọ́n gbọ́n yọ ni, káwọn ìlú kan kí wọ́n dìbò nítorí ẹ̀, kí wọ́n lọ lé kúrò ní palace, nítorí pé eléyìí ń dojú ti Ọ̀yọ́.
Bẹ̀tẹ̀ àwọn ọmọ Ọ̀yọ́ tí ò àwọn kan wà, wọ́n ń ké sínú pé eléyìí jẹ́ leader wọn. Bẹ̀tẹ̀ àwọn kan wà tí ò wúlò tó jọ máa lè Ọ̀yọ́, àwọn yẹn ló ń pariwo káàkiri. Eléyìí ń disgrace ìlú káàkiri ni náà, ó ń disgrace inú ìlú wọn. Nítorí bẹ́ẹ̀, nǹkan rere ò lè wọnú ìlú yẹn. Ẹ wo gbogbo ìlú tí bàbá Ládọjà ń develop káàkiri. Ẹ wo gbogbo ìlú tí Ọọ̀ni of Ifẹ̀ ń develop káàkiri. Ẹ wo àwọn kẹ́kọ̀ọ́ sí Ọọ̀ni Ifẹ̀ ń bá ń rìn. Ẹ wo irú àwọn kẹ́kọ̀ọ́ sí Ọọ̀ni of Ifẹ̀ fi ń joyè. Ó wá dé, ìwọ́n máa ń ṣe bàbá Débi tú tó tí Ọọ̀ni fi jẹ oyè nígbà yẹn. Kánò ló wà bẹ́ẹ̀, Kánò ló gbọ́dọ̀ fi bàbá yẹn joyè. And it's totally bad. Bàbá yẹn tún pè yín, ó tún bá yín pa, ó tún pè é pé ìwọ máa, ó tún ṣe the same thing náà. Wọ́n gbé microphone fún ẹ, ó tún bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni tó fẹ́ roko nílẹ̀. Ó tún fi handkerchief sí, ó tún wá fi sọ̀rọ̀, ìyẹn ó tún fi ṣèbínú. Ẹ rí pé onítìjú ni irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Is he a good leader? Is he a leader? Àwọn èèyàn dẹ̀ ń follow ẹ̀. Ìwọ tó bá jẹ́ leader, ẹni tó bá jẹ́ good leader, ó gbọ́dọ̀ ní respect. Leader, ẹ wo Adeleke, ẹ wo Ade, let's forget about òṣèlú. Ẹ wo Adeleke, bó ṣe jẹ́ leader, ó ti ń respect, ó máa tẹ̀, ó máa kò sí nǹkan tó ń ṣe. That's why táwọn èèyàn fi ń follow ẹ̀ náà. Tádélékè bá proud ni, òun náà òṣèlú ẹ̀ ti tán. Ó dẹ̀ tún ó ń respect everybody. Téèyàn bá wà tó bá ń respect, àwọn èèyàn náà máa respect ẹ̀ padà. Ìwọ ò ní kankan, wọ́n ra mọ́tò sí ẹ́ǹjì ni, wọ́n ra aṣọ sí ẹ lọ́rùn ni. O tún wá ń dé, òun rí everybody, òun rí àwọn èèyàn fi pé ìwọ náà ní number one. Kí ni number one? Ó ṣe ọmọ mí ní number one ni. Ẹni tó bá jẹ́ number one, ó máa jẹ́ ni tó jẹ́ pé ó ní ọgbọ́n ìmọ̀ àti òye. Ọọ̀ni of Ifẹ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye. Ẹ wo gbogbo nǹkan tó ń kọ́ káàkiri. Ó ní school ọmọ mọ́ ń lọ lóríṣiríṣiríṣi nínú gbogbo state, six states ta ní, ó ti kọ́ nǹkan sí five states. Ó ti ní five states tó kọ́ nǹkan sí bbb things tó dẹ̀ ti ní. Ìwọ ò ní investment kankan, òun bẹ́ẹ̀ ni tó ní investment jà. Báwo ni wọ́n náà ṣe fẹ́ gòkè? Ẹ̀wọ̀ ẹni tó jẹ́ pé bóyá kò bóyá ṣe wà yẹn, kò lè rí 10 billion rí.
Thank you, gifters. Appreciate you. Help me to power tap, please.
Kò lè rí 10 billion rí. Òun wá ń fẹ́ ẹni tó ti rí trillions of dollars.
Ẹjọ́ ẹ̀ṣẹ̀ dé ní ẹ̀rọ pọ̀, ẹjọ́ ẹ má bínú, ẹ̀ṣẹ̀ dé Smile Motors.
Sorry, ìlú tó ti wá gan, ẹni wọ́n tún fi head gbogbo yín níbẹ̀ yẹn ni ní Canada lọ́ọ̀ yẹn. Wọ́n tún ẹsẹ̀ tún họ́nà ní Canada. Ẹnìkan wá ń lọ sí Canada nínú wọn, ó wá ń fẹsẹ̀ gbalẹ̀ ní street, ó wá ń múrù kẹ̀lẹ́ báyìí, ó wá ń ṣe báyìí bí ọmọ ọ̀ta. Even though àwọn olú ọmọ gan, wọ́n better rú èèyàn bẹ́yẹn. Eléyìí tó pera ní ìmáàmù, àwọn olú ọmọ tó jẹ́ NURTW, wọ́n better ẹ̀ náà. Irú ẹni eléyìí náà, ó máa máa nà ìyàwó ẹ̀ nítorí kò sí nǹkan tí ìyàwó fẹ́ ṣe. Ó máa máa nà ìyàwó nítorí pé nǹkan tí n bá sọ ni o gbọ́dọ̀ ṣe. Tó bá ti halẹ̀ mọ́ pé tó bá ṣe, máa fẹ́ ìyàwó lé ẹ. Nǹkan tó jẹ́ kí ìyẹn náà ṣe bó ṣe wù ní, ìyàwó lè sọ̀rọ̀ náà, ìyàwó lè sọ̀rọ̀ wájú ọba náà.
Ó yẹ round up, sir.
Thank you. Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni, thank you so much. Next person. Next person.
Mr. Petty, Mr. Petty, ẹ̀yin lè fẹ́ sọ̀rọ̀.
Ó dà pé Patricia àti Bùnmi.
Ok, ó ti kàn mí sí. Ẹ kalẹ́.
Àti Àyọkẹ́ máa kọ́ sọ etí méjì kan tí ń record mi ò mọ̀ bóyá make request ó fẹ́ wá sókè.
Mi ò rí wọn bẹ́ẹ̀. Màá wò
Wọ́n ti wọlé, wọ́n ti wọlé. Àwọn ọlọ́wà ń bíbá ní òkè.
Ok, tí méjì wọ́n ti dé, wọ́n ti dé.
Ok.
Wọ́n ti dé.
Ẹ kalẹ́.
Ó yá. Ẹ kalẹ́ sà.
Ṣe rí nǹkan tí mo kọ́ notice ní kọ́kọ́ fẹ́ sọ ni pé, ṣe rí one thing tí Aláàfin gbàgbé ni pé you don't live on people legacy, you build your own legacy. Legacy tí Aláàfin dem build yìí, kò build legacy tó dáa o. Nonsense l'Aláàfin build o. Reason ni pé tó bá tẹ bá ń sọ̀rọ̀ nípa pé tẹ́ ń sọ pé ẹ build empire yìí, ẹ̀yin ní number one, ẹ kàn tanra yín jẹ ni. Empire ti collapse láti 1835, ó ti collapse. Eléyìí tẹ wà ń sìn, Ọ̀yọ́ àbí Ìbàdàn àtògbómọ̀ṣọ́ ló fi yín sáàrin. Lẹ́yìn tó fi yín sáàrin, wọ́n tún wá Ìbàdàn ló tún protect yín, tí wọ́n ń guide yín pé kí àwọn Fúlàní má tún wá dà yín rú ń bẹ̀. So ẹ kì í ṣe number one níbi kankan. Kódà tá a bá fẹ́ wò ó dídá, torí pé Ìbàdàn àtọ̀yọ́, Ìbàdàn àtògbómọ̀ṣọ́ ló fún yín lẹ̀. Àwọn tó fún yín nílẹ̀ níbi tẹ́ dúró sí yẹn, wọ́n jù yín lọ. Ẹ gbàgbé ipò Aláàfin. Aláàfin tìbò wọ́n ti dà yín rú ẹ̀ nílẹ̀ mọ́. Wọ́n fún yín, wọ́n yá yín bẹ̀. Àgọ́dọ̀ Ọ̀yọ́ níbẹ̀ kẹ́ tó sọ́dọ̀ Ọ̀yọ́, àgọ́ níbẹ̀ yẹn kẹ́ tó sọ́dọ̀ Ọ̀yọ́. So you are not number one in any place. Then number one, tẹ́ bá rí nígbà tí Ọọ̀ni jẹ oyè tán, ó lọ sọ́yọ́, wọ́n settle gbogbo problem tó wà láàrin Aláàfin Lámídì àti bàbá, kí lórúkọ ẹ̀, àti bàbá Ṣíjúwadé. Ṣé nígbà tí eléyìí ń bọ̀, Akeem ń bọ̀, èmi ti fọkàn sí pé
Ẹ jọ̀ọ́, ẹ má nílé yìí, ẹ kò bá ẹ bá wa pọ́n wọn lé ẹjọ́.
Ok, nígbà tí ọba Ọ̀wọ́adé ń bọ̀ tó yẹ yín, èmi ti believe pé ẹ ẹ ntí àwọn people yìí ti settle yẹn amicably, ẹ máa continue láti bẹ̀rẹ̀, ìrẹ́pọ̀ àwà láàrin àwọn ọba wa. Àfi gbìm ló gbé ìwà jàǹdùkú wọ̀lú. Kí ló ṣẹlẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀, ó wrong. Òun sọ pé wà supreme lórí ìta ní jọ̀wọ́ ló dé tó ló máa jẹ supremacy. Ó fẹ́ live on dead empire, Ọ̀yọ́ empire tẹ, I mean, kí lórúkọ ẹ, Ọ̀yọ́ empire tẹ́ ń sọ yìí, ẹ fi ń jalè ní jìbìtì ní 419 ní, ẹ fi ń gbalẹ̀ onílẹ̀, ẹ fi ń gbàlú onílùú ní nà. Ẹ fi ń lu jìbìtì ní ntọ́ ń pèlè empire ní, ẹ gbàlú onílùú, ẹ gbà sẹ́kọ̀lẹ̀ lọ́wọ́ wọn, ẹ ṣe gbogbo ẹ, ẹ lù wọn jìbìtì, ẹ tà ẹ kọ́ wọn lẹ́rú, ẹ tà wọn, ẹ dẹ̀ nǹkan burúkú lẹ ṣe sílẹ̀ Yorùbá, ẹ dẹ̀ fi ń proud. Sọ tó wá ṣẹlẹ̀ ní àná pẹ̀lú ọba Ládọjà yẹn, bàbá yìí ti build a lot of legacy sílẹ̀ Yorùbá. Ó ti ṣe gómìnà, ó ti ṣe gbogbo ohun tó yẹ kí ẹ̀dá ṣe kó tó jọba. Tó bá ní pé tàdé tẹ́fẹ́ wò lọ́jọ́ tó bá ń bímọ níbi ìbí, bàbá yìí á bí Ọ̀wọ́adé. Wọ́n ò tiẹ̀ ro nǹkan kan mọ́ lára, ro respect ilẹ̀ Yorùbá mọ́ lára náà, gbé wọn níyì, kò túrun kankan báyìí lára Aláàfin. Òun isolate ara ẹ lára gbogbo àwọn ọba Yorùbá, ṣó o lè dá ṣe ni? Igi kan ìdágbó ṣe tí gbogbo yín bá kọ́ra jọ, wọ́n ní àìrìnpọ̀ ọmọ ìjò ló ń àìrìnpọ̀ ló ń jọmọ ìjò níyà. Ẹ tó ẹ sọ́ra yín pé gbàgbé differences yín gbogbo ilé ìtẹ̀lẹ́ sí pé supremacy supremacy. Common chairman local government, ó lè yọ wọn báyìí sọnù.
Bisade, thank you.
Chairman local government, ó lè yọ wọn sọnù. Ẹ lágbára bíi títẹ́lẹ̀ mọ́. Gone are the days nígbà tẹ́ lágbára, kò sí ẹ ní power kankan bó tilẹ̀ wọ́n kàn fi ń jẹ ceremony king lásán ni pé kí ìran ọba wa má parun, kí tradition wa má parun. Traditional lọ fi yín, wọ́n fi yín hẹ́gẹ́ síbẹ̀ ni pé kẹ́ máa ṣojú ẹ tradition. Ẹ ní agbára kan báyìí bó ṣe wùlẹ̀ wọ́n mọ́. Kí lẹ wá ń jalè lórí? Supremacy wùlẹ̀ ń jalè lórí? Olówó olóògùn ẹ̀ ń pariwo ìwọ́de number one, number one sí fún lórí ta ni? Ẹ yé tanra yín jẹ. Ẹ wo, mo sọ yín, mo dúró, ẹ jẹ́ káàbọ̀ adé wá nǹkan mi ṣe jàre.
Ẹ ṣe jọ ẹ ṣe dájú. Next person. Next, ó dà pé Bùnmi Faj.
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ o, ẹ kalẹ́ o, a kú ètò.
Ṣé wàá okay ma?
Yes, very, very educative, very educative show. So
Àǹtí Bùnmi, ẹ hold on, ẹ jọ, torí ọlọ àwa 700 plus làwọn àbí ẹ power tap, kí ló dé? 25 ẹ jọ, ẹ power tap.
Ẹ bá
Ó wà very educative.
Mo tap látàárọ̀, gbogbo ọwọ́ tí ń ro mí.
Àǹtí mi sì. Ó kúkú mọ̀ bá a tap ni a lè máa ṣe wọ́n léṣe.
Ó wà, the show is very.
A máa shut down platform o.
Ah, ẹ má shut down, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán ná. The show has been very, very, very educative. My own nǹkan tí mo kàn fẹ́ sọ nípa, because ẹnìkan sọ wípé ó yẹ kí ìyàwó wọn kó máa bá wọn sọ̀rọ̀. Nígbà tèmi wo documentary ìyàwó wọn kan, one of the documentaries tó ń show lórí BBC, I think BBC Yorùbá or something like that. Impression tèmi ní nípa ìyàwó wọn yẹn is she's not that kind of a person tó ṣe pé ó máa admonish ọkọ ẹ̀, because she seemed to come across as nǹkan tí ọkọ bá ṣe ni máa tẹ̀lé kind of personality. So I would like that èmi ò rò bóyá ìyàwó wọn lè bá wọn sọ̀rọ̀. Having said that, nǹkan tèmi kàn rí nínú gbogbo ọ̀rọ̀ yìí ni wípé ó dà wípé bí wọ́n ṣe máa ń install àwọn ọba ilẹ̀ Yorùbá, ó dà pé a ti ń lose touch or bóyá bí root, torí nǹkan tèmi feel ni wípé kéèyàn tó jẹ ọba, I'm sure àwọn ìgbésẹ̀ kan máa wà tó ṣe pé wọ́n máa put ọba through láti mọ̀ bó ṣe máa behave, because ọba ò kàn lè dé ìlú kan náà kó má sí àwọn èèyàn kan tó ti bá nílẹ̀. Wọ́n á ṣáà ní àwọn elders as well, because ó kàn dà bí ọba yìí ṣe bó ṣe ń portray báyìí, ó ń appear wípé kò séèyàn kankan tó lè bá sọ̀rọ̀.
One minute.
Torí ẹ̀kíní ó ṣe, ẹ̀kejì ó ti it just ó kàn ń ṣẹlẹ̀ léra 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 over time, and it's beginning to be exhausting pé every time Náà máa ń pick on his gbogbo attitude àti ìwà ojú líle and everything. And I'm just thinking pé, okay, fine, tí Ifá ò bá kí ń pick àwọn èèyàn bí Ifá ṣe ń pick àwọn èèyàn, ṣé àwọn ìjòyè náà, ṣé wọn kì í bá ọba sọ̀rọ̀ ni? Is a question I'm throwing out, because ó dà pé wọ́n sọ pé Ifá, àbí bóyá dẹ̀ ti lose àwọn tó máa ń ṣé wọ́n máa ń tẹ Ifá ni àbí?
Wọn bóyá àwọn bàbá tó ń da fá.
Àbí tó ń da fá ẹ̀ ṣáà ti lose gbogbo irú àwọn, bóyá culture yẹn, bóyá along the way, bóyá ti lose ẹ̀, bóyá politics dẹ̀ ti wọ gbogbo ọ̀rọ̀ ó ṣọba kò ṣọba. But having said that, tírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ léra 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 léra, ṣé a láwọn elders tó máa pe ọba sí? A ṣáà máa ń wo àwọn Yorùbá film tá a máa rí àwọn èèyàn kan tó máa pè lọ́tún, àwọn èèyàn kan tó máa pè ní kinní kan. Ṣé àwọn èèyàn yẹn, ṣé wọn exist mọ́ ni? Because ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀ too often. And another thing tí mo tún rí lórí social media recently, ó wá dàbí ìgbà pé gbogbo èèyàn ti wá mọ ìwà fóníwà, ìwà yẹn wá ti wá dàbí èéfín. So mo rí tí I think it was the governor of ṣé Ondo State ni, tó kọjá, ó kí Ọbásanjọ́, ó kí gbogbo èèyàn tó tún wà, ó dẹ̀ jump kúrò lórí ọba yẹn náà again. What is going on? What exactly is going on? Ṣé àláwọn àgbààgbà tán lè pe gbogbo àwọn èèyàn jọ tán máa sọ̀rọ̀? Because wọ́n ti ń ridicule Yorùbá is own gets really ridiculous, and it's not nǹkan tá a tún lè bò. Gbogbo ẹ̀ ni wọ́n ló ti ń go viral. It doesn't portray us in good light at all. I mean, kí ni ìyàtọ̀ Ìbàdàn àti Ọ̀yọ́, Ọ̀yọ́ àti Ìbàdàn? The is the state and capital. Tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ń ṣẹlẹ̀ láàrin the same empire or the same vicinity, ṣé kìí ṣe ìdọ̀tí? It's really really not portraying a good light of Yoruba people, and it's really sad fún, especially fún àwọn youth tó ń rí gbogbo irú nǹkan báyìí, tó yẹ kó ṣe pé a máa pass good culture, leadership across, respect, gbogbo nǹkan báyìí, tán wá rí gbogbo nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba of all people. So èmi feel pé ó yẹ káwọn elders, àmì ò mọ ibi táwọn elders yẹn ti máa arise o, ó yẹ kán address the issue yìí, because it's been long. Àti a mọ̀ pé ọba Ọọ̀ni of Ifẹ̀ ń tiẹ̀, because ìgbà kan náà ó dà pé there was friction, but ọba Ọọ̀ni of Ifẹ̀, ó mọ̀ bóun ṣe diplomatically tó ṣe handle situation yẹn, so ó dà pé wọ́n ti ń get along very well.
I can see you. Thank you, sir.
But all other ones tó ń subsequently tó ń bọ̀ nsìn, ó yẹ káwọn elders kan ṣe meeting, kan dẹ̀ address the issue yìí before kó tó escalate, because ó ti ń pọ̀ jù. Nǹkan tèmi máa sọ ni, mo dẹ̀ rò bóyá ìyàwó kankan lè solve the situation yìí. Àwọn elders ni wọ́n need àti actually address the issue yìí kó tó yàwọ́, kó tó ya ẹsẹ̀.
And the political leaders tó fi wọ́n síbẹ̀.
Exactly, as well. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Thank you very much.
God bless you, ma. Please, before I bring in the next person, mo fẹ́ sáré introduce investment kan sí yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, you know what I do here. This is olówó. Ẹ jọ̀ọ́, before, ẹ jọ̀ọ́, Mr. Smile, ẹ jọ̀ọ́, mo ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo drop yín lẹ́ẹ̀kan because ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ̀rọ̀ investment kan fún yín. It is called More Farms Investment. It is about farming, agriculture. Ẹ mọ̀ pé ní Nàìjíríà ń sìn, tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ní epo, a ní gbogbo ẹ̀ làwọn èèyàn invest lé, wọ́n invest lé bitcoin, but gbogbo ẹ̀ kò sí nǹkan kan bẹ̀. Tẹ́ bá fẹ́ real investment, invest in agriculture. Now there is a farm tó yẹ pé is fully mechanized. You will invest in it. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa ṣe 6 million ní 1 acre. That's the minimum you can buy, 1 acre. Once you subscribe to this business, ẹ mọ̀ pé ilẹ̀ ni, but that ilẹ̀ will be managed by this company called More Investment. Àwọn náà máa manage farming yẹn, àwọn náà máa ṣe gbogbo ẹ ní láti mú nǹkan kan wọ ibẹ̀. Wọ́n máa fún yín ní proceed yín every year. Wọ́n máa start with ₦500,000 every year. Okay, it is the land is in Kogi. That's the food basket of the nation. Kogi ni ilẹ̀ yẹn wà. So by the time you invest in it, first thing, wọ́n máa fún yín ní gbogbo paperwork yín. Kò sí pé anything sí ọ̀fọ̀, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ilẹ̀ yẹn, solar farm yẹn, solar system ni, kò sí pé iná ń lọ and everything. So your investment is sure in that place. Ó ti yé yín? And then ó wà highly secured because àwọn military personnel, so jẹ́ àwọn high ranking personnel ní Nàìjíríà, àwọn ló wọ́n wà involved in this particular project. So it is highly secured because ó máa bàbá gbogbo wa lẹ́rù ni pé, ah, nǹkan kọ́ máa lọ gbé wa ní farm wa. You are not even going there at all. You are investing, you are putting your money, and apart from that, okay, ẹ wà sure of your money because àwọn tó ní gangan náà máa bá yín monitor it and everything is fine. And to make it so solid for you, it is insured. All your lands are insured in case if there's anything tó bá ṣẹlẹ̀. There is insurance on each land tó bá rà. 6 million per for 1 acre of land. No, this is not fraud though. Honestly, it's you are I don't advertise. Okay, this thing has been on and I took my time to find out gbogbo ẹ̀ náà. You need to get your lawyer involved. Kò sí no plan, your lawyer will be involved. Lawyer gangan ló máa bẹ́ẹ̀ check everything, so kò sí problem pẹ̀lú ẹ. And then if after one year gan or even before one year tó bá invest, if you think you're not interested in this business again, rate tí wọ́n ń talẹ̀ ní year tó bá fẹ́ tà yẹn, wọ́n máa tà á fún ẹ, wọ́n máa bẹ́ẹ̀ tún ta padà, wọ́n máa fún ẹ lówó ẹ. Kò ṣe pé bóyá, ah, 6 million ló rà ńgbà yẹn, 6 million, bó bá jẹ́ 20 million ló wọ̀ tígbà yẹn, 20 million náà ló máa fún ẹ. So you are so sure of your investment. Ó ti yé yín. So and wọ́n ń ṣe nǹkan kan lọ́wọ́. First 50 subscribers, wọ́n máa get 15% off your 6 million. So it is a very, very good one. I'll tell you, please go and get yours. And guess what? Wọ́n tún máa fún yín ní first 50 subscribers o, tó bá jẹ́ kan nínú wọn, wàá tún gba iPhone 17. You are sure of it. And this is just for you to monitor your investment. There is an app that you download on all your phones. So that phone is just like a fẹ́ introduce yìí síbẹ̀, ṣe máa download gbogbo kìíní yín. So please do it. And then even if you are interested and you think you don't have that 6 million for now, you have 30%. There is more finance that they can finance it for you. 70% they finance, and then you pay the 30%. But the only thing is you share the profit every year. So it's your choice. So I will tell you, if you need their, this thing is on this platform. You see their number there, because if I call any number here now, ẹ ti mọ àwọn TikTok, wọ́n máa bẹ̀rẹ̀ sí ṣe. You can always inbox me if you need more information, but there is information on this page. Now let's go ahead.
Thank you, Àtàjọkẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ pass information. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, anybody tó bá máa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, let's give respect to the àwọn ọba wa. Ẹ má jẹ́ ká máa sọ ilé ìbọ̀bọ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ respect we in this bíbáyìí. A kì í disrespect èèyàn ní ọ̀dọ̀ wa ń bíbáyìí. A máa ń respect èèyàn ní. Everybody has entitled to their opinion. Ẹ jọ̀ọ́, ẹ má disrespect ọba Ọ̀yọ́. At least nǹkan tá à ń sọ náà nìyẹn nípa wọn ní pé respect is a reciprocal. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ká má nítorí tọ́rọ̀ yẹn ṣe ń ká wa lára sí, torí àmà máa pè wọ́n bọ̀bọ̀ yẹn ilé. Ẹ jọ̀ọ́, please, this our platform is a respectful platform. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, you can go ahead.
Thank you. Nígbà tí Mr. Smile fẹ́ sọ̀rọ̀.
Ok ma, ẹ kalẹ́ ma.
Ẹ káalẹ́ sà o.
Ìyá ṣàrí n tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn, amúkùn ẹrù ẹ wọ́ wọn lókè là ń wo àwòlẹ̀. Ṣẹ́rí ẹni tó kọ́kọ́ dá wàhálà ilẹ̀ Yorùbá lẹ̀, ẹnìkan ti sọ, kò sẹ́ni tó rìn mọ́ ọba wa níwò tó láṣeyọrí. Ṣẹ́rí tẹ́ bá fẹ́ soríire láyé, àwọn tó ń bá rìn ó má ta, téèyàn bá sì sórí ibú náà, àwọn tó ń bá rìn ó má ta. The moment you ẹ wo nílẹ̀ Yorùbá, ta ni ọba tó súnmọ́ Olúwo tẹ́ ẹ lè mọ̀ pé èèyàn gidi ni? Within the obas there is connection. Ṣẹ́rí nǹkan tá a kì í mọ̀, even apart from ọba, àwa èèyàn gẹ́gẹ́ ni pé á jura wa lọ. Ẹ mọ̀jà tanra wa, whether you like it or not, á jura wa lọ. Ìjọ tí n bá ti gbà pé nìkan lè jù mí lọ, ìjọ ni mo ní ṣòro. You ẹ lè jù mí lọ, ní táyìn ní èmi lè mọ́ ni, ní tí mo ní ẹ lè mọ́ ni. Ṣẹ́rí ìdìbí tí problem ti kọ́kọ́ wá.
Ok, ṣé ilẹ̀ sọ̀rọ̀? Ah, ó dẹ̀ pẹ́ tó sọ̀rọ̀ lọ́wọ́ ni mo lọ.
Yes, èmi lẹ lọ mute padà. Governor Ṣèyí Mákindé kọ́ ló mú Aláàfin wá. Influence kan máa ń wà fún àwọn tó bá wà ní gọ́fìmẹ̀ntì ìjọba. Ẹ lọ béèrè dáadáa, Senator Monsura wà lára àwọn tó mú Aláàfin wá because ọmọ Ọ̀yọ́ ni wọ́n. If you look at that story very well, ṣe rí gbogbo àwọn tí ń bá Aláàfin jà pátápátá ẹ̀ tí ń bọ̀ ní jà, òun l'Aláàfin kó mọ́ra. Ṣẹ̀dẹ̀ rí Ẹ bó bá kọ́kọ́ dé, àwa tá a bá gbọ́ interview Ọọ̀ni nígbà tó kọ́kọ́ dé, bí bàbá yẹn ṣe jẹ́ ọmọ kékeré tó bá wọn àgbà níwájú, ṣe pé ọdún yìí ni ọdún tó kọjá ni Ọọ̀ni ṣe 50 years, which is ló ṣe 10 years, òun náà pé 50 years, which is pé at the age of 40 òun ni Ọọ̀ni jọba. Ẹ wá worú ọpọlọ tó wà nírú orí ọba yẹn nígbà yẹn pé ìṣòro tá a ní táwọn àárín àwọn lọ́balọ́ba Ògún nígbà yẹn kò yẹ kó continue. Ìgbà tí Ọọ̀ni gbéra tó lọ kí Aláàfin àná, wọ́n sọ story yẹn pé that was around 40 something years tí irú story ìtàn yẹn ti wáyé gbẹ̀yìn. Now ẹnìkan dé, ó ń wá àlàáfíà. Ìjọ tí Aláàfin ti dé, ntẹ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ni wípé ẹ̀yin làgbà. Èèyàn máa dàgbà kó má ní nǹkan àgbà ńgbà mí o. Èèyàn máa ń dàgbà tí ò ní nǹkan àgbà. Ká wá padà sí tó ṣẹlẹ̀ lánàá. Ṣẹ́rí, when people are talking, ẹ kọ́kọ́ máa ká mọ̀ yẹ ọpọlọ ara wa wò. On a throne, on hierarchy, a gbàgbọ́ pé Aláàfin ju Olúbàdàn lọ, but when it's come to the age, ẹnìkan náà ti sọ lẹ́ẹ̀kan, téèyàn bá tètè mọ́ ń bímọ, Olúbàdàn is 50, is over, is 80 years now. Ẹ yọ 50 kúrò nù age Olúbàdàn, ó kù 30. So káwá ní bàbá tètè bímọ, wọ́n ti bí Aláàfin gan already. Rí arrogance tí ọba Aláàfin ní and was so very pity pẹ̀lú àwọn ará Ọ̀yọ́ láti jẹ́ kí ìlú yẹn develop. Look at the way the Ọọ̀ni is trying to maneuver his way within àwọn èèyàn, among the youth. Do you know that what happened between Aláàfin àti Sunday Igboho, Aláàfin ló cause ẹ̀? Ẹ jẹ́ kí n kàn digress lọ síbẹ̀ yẹn díẹ̀. Ẹ wo bí wọ́n ṣe tẹ́wọ́ gba Sunday, olóyè Sunday Igboho lọ́jọ́ tí wọ́n lọ sí Ilé Ifẹ̀. Ọ̀yọ́ lolóyè Sunday Igboho kọ́kọ́ lọ tán, lọ ṣàbẹ̀wò sọ́dọ̀ ọba. Ṣé mo tó bá sọ, ọba lòun ò fẹ́ kí kámẹ́rà kankan wọnú ààfin, òun ò dẹ̀ fẹ́ rí jòyàn mẹ́ta mẹ́rin lọ. Inú bí gbogbo àwọn tó tẹ̀lé olóyè Sunday Igboho lọ́jọ́ yẹn, àwọn tó bá wà mí wá mọ̀. Ẹ wá wò ó, Olóyè Sunday Igboho dé Ilé Ifẹ̀, Ọọ̀ni ó pe gbogbo àwọn ọba yìí pé òun fẹ́ lálejò. Wọ́n dẹ̀ gbàlejò olóyè Sunday Igboho. Ìjọ ni wọ́n ní olóyè Sunday Igboho fi ń sọ wípé ẹ adé aládìkún àbí nǹkan kan, wípé Aláàfin ò ládé. Ṣẹ́rí this man, I don't know. Ṣẹ́rí tí wọ́n bá wà ní pé kí kò sí gbogbo ọba tí wọ́n ń sọ̀rọ̀ fún bọ̀, ìwọ ló padà lo initiative ẹ pé èmi ni mo fẹ́ kí ìlú bóun mo ṣe fẹ́ kí ìlú rí. Ṣẹ́rí tí wọ́n bá wà ní pé ibi tí wọ́n máa ń wà yẹn tó ti ń sọ̀rọ̀ fún wọn, ibẹ̀ náà ti máa ń sọ pé èé sẹgbẹ́ lágbájá, èé sẹgbẹ́ tàmẹ̀dò, èé sẹgbẹ́ làkàṣègbè. Now ìwọ ló wàá jókòó wípé wọ́n ní mi ń sẹgbẹ́ rẹ̀. Ṣé tí mo bá ń wá kálàfíà jọba, ṣé mo sì gbọ́dọ̀ continue? Some people, one of my friend called me today, ẹ ṣe tí ó yẹ kí Ṣọ̀ún dìde. Mo ní look at the calibre of the people tí wọ́n ti divide ara wọn nílẹ̀ Yorùbá.
Hang on, you can request. You didn't request. If you request,
Mo ní ìwọ ẹ wo àwọn ọba tí ẹ mọ̀ pé divided ti wà nílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ọba ń sìn.
Bẹ́ẹ̀ni mà.
And I can tell you authoritatively pé the calibre of Olúbàdàn one, Olúbàdàn now, Ọ̀ọ̀ni, Ṣọ̀ún nílẹ̀ Yorùbá, ní gbogbo àwọn tájọ súnmọ́ra wa, ní tájọ súnmọ́ kí lorúkọ ẹ̀, gbogbo wọn ti àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ the same way. Ọba wa níwò Abdulrasheed, àwọn mú Olúgbọ́n, wọ́n mú Aláàfin, torí bí àwọn Olúgbọ́n tí wọ́n bọ́ba ti dún wọn ti ṣe tó jókòó mọ̀ṣọ́ ẹ̀ǹbẹ̀yìn náà jà. These are the people that was on the throne for so many years kí Ṣọ̀ún tó dé. Lẹ́nu ọdún 2 tí bàbá yẹn dé, go and look at Ògbómọ̀ṣọ́ development tó ti mú wá.
Ìyẹn Ṣọ̀ún.
Yes, of course, go and look at it. Ọ̀ọ́ni tó dé, ẹnìkan ti sọ́nbì, go to Ilé-Ifẹ̀, you will see Ilé-Ifẹ̀, the resource tí màá yẹn build ní ẹnu ọdún kan yóò pétélé náà tí ọba wa yìí di Aláàfin. Kí ni tẹ́ fẹ́ sọ pé àwọn ọmọ ìlú yín benefit àsolo àsọba? Ṣé jà àbí supremacy lẹ́fẹ́ ní wọ́n benefit? Someone have said it that pé ọba olè. I was so emotional ní just of this, mo wò kọ́kọ́ lórí Facebook, mo rí Ọ̀ọ́ni tó bá ń bọ content creators yẹn, tó ń bá wọn ṣàwàdà, tó ń bá wọn ṣeré. Now these are the people tó jẹ́ wípé àwọn èèyàn lè súnmọ́. Thank God, thank you ẹni tó kọ comment yẹn. Lẹ́nu ìgbà tí Sunday tó pọ́dún 2 yìí, go and look at the empowerment that that man have done in Ògbómọ̀ṣọ́. Ẹ̀yìn kan débẹ̀ ẹlẹ́ẹ̀jú lọ, ẹ̀dẹ̀ ti débẹ̀, ilé onílẹ̀ ń gbà kiri. Ẹ understand, ọba tó bá fẹ́ kí development wọ̀ lóhun kò ń ṣe bí ọ̀wọ́ ẹ ọba wọ̀ ọ̀wọ́ adé ṣe ń ṣe. Ẹnìkan máa kan wà ní Canada bíi America ní Abdulmaruf, ó ń sọ lẹ́yìn alẹ́ yìí, ó ní àwọn mọ̀ pé ọwọ́ tó nà sí Olúbàdàn, that hand is very very ridiculous. That handshake yẹn lásán, kó dẹ̀ mọ́ náwó rárá, it would have better.
You want to shake ẹgbẹ́ bàbá ẹ, ẹgbẹ́ bàbá èèyàn. I understand o pé ipò tó tẹ́ Aláàfin wà, ó lè ju ti kí lórúkọ ẹ lọ o, but at times ọmọ ọ̀dọ́ náà máa ń fọgbọ́n ṣe. Ọmọ ọ̀dọ́ náà máa ń fọgbọ́n ṣe. And àtìlẹ̀, look at the way the Ọọ̀ni was carry everybody along nínú gbogbo nǹkan.
Mute, mute as you come in.
Ọọ̀ni was carry everybody along. Ọọ̀ni is doing everything, you understand? And these are the people, àwọn tó ń advise Aláàfin, I don't know. In fact, all the medias, àwọn medias wọn tán ní Aláàfin gbọ́dọ̀ ní láti ṣe screening fún gbogbo wọn, because the media in the house of Aláàfin wọn help Aláàfin. If you look at all the social medias today, look at what everybody has saying, wọn help ọba náà, help ara wọn. You are not be you kí lèèyàn fẹ́ jẹ láyé tí Ládọjà tí tẹ́ ẹ̀ bá tiẹ̀ mọ́ lábàbá Ládọjà, ẹ ti gbọ́ tán. Àní ẹ jẹ́ ká yọ 50 age ọbaṣà Aláàfin ṣẹ̀jọ ṣe 50 lọ́dún tó kọjá ni. Ẹ jẹ́ yọ 50 kúrò nù 80, ó kù 30. So ká léèyàn tètè bímọ gan, which mi bàbá ti bírú Aláàfin. Nobody is fighting for the hierarchy, but respect is very, very important. Ẹ forget ẹnìkan sọ pé ó jà fún ipò rẹ̀ ni. Ipò wèrè wo là ń jà fún? Ipò tí ò gbóúnjẹ wá sórí tébù àwọn aráàlú yín. Ọmọ Ọ̀yọ́ mélòó lẹ ti fi ipò yín lẹ ti fi gbé dìde? Ọmọ Ọ̀yọ́ mélòó lẹ ti fi empower? Ọdún kan lẹ fẹ́ ṣe, kí ni tẹ́lẹ̀ sọ pé ẹ fẹ́ ṣe fárọ̀ Ọ̀yọ́? You understand? So what happened yesterday is uncalled for, is uncalled for, and it's a thing that can be tó ti avoid. Ẹ náwó wá síru láìsèrú kánírù sọ̀tẹ̀ lẹ́ náwó sínsìn, ó tiẹ̀ sí dá. Ah ah. Ìwé àti sọ pé bóyá èjì ẹ̀yìn àtàwọn sọ ẹ̀sùn ra yín díẹ̀, ọ̀nà yẹn jìn. Ẹ jẹ́ ká gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Age, you should respect the age. You should carry everybody along. Don't think you know everything. As in ọba pé èèyàn jọba is not a crime, pé fáwọn mọ́ba is not a crime. Ẹ má jà tara wa. Ọba tẹ bá mú nísìn o, ẹ lè fọlọ síjọba tí ó ṣẹ̀ṣẹ̀ máa sọ dúró owó local government. Èló náà ń gbà local government? A lè sọ pé torí tẹ bá sọ pé bí ìjọba wa ti bà nǹkan jẹ́, structure náà ṣe fi àwọn ọba sí abẹ́ kí lórúkọ ẹ̀. Tí tálákà bá jọba, in fact, ó lè ní nǹkan tí ó wọ̀ fà lórí o, bọ owó ní tóun ò bá sílé, ẹ mọ́ dáàbò òun. Ilẹ̀ mélòó náà ní tà ń lè fẹ́ tó fi ń ṣe ogun empowerment tó ń ṣe fáwọn ọmọ ìlú ẹ̀? Ilẹ̀ mélòó? Bọ pé olówó lọ́wọ́ èèyàn sọ pé kéèyàn mọ́ ní kíní yìí lórí. You must need this thing, you understand? So kò sí nǹkan tá ẹ lè ṣe. Àgbà wà, your hierarchy in that role is everybody mọ̀ pé ojú gbogbo wọn lọ, but when it's come to respect, forget about the forget nípa kí lorúkọ ẹ̀. Ẹni tó lè sọ pé ìyàwó wọn, wọn lè bá wọn sọ ṣẹ́rí gbogbo nǹkan, èèyàn lè fàwàdà sọ. Tí ọkọ èèyàn bá ń lo oko òparun, èèyàn máa sọ. Tọkọ èèyàn bá ń lo oko òparun, wọn ní tára lẹ̀ bá ń jẹ kinní kan. You can see it in the way àbásìkò tó bá lè gbọ́. I understand, but it's not as if pé I want to be like this thing. Èmi ló lórí. Ìjà tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ náà ni pé ẹ̀yin làgbà.
Thank you so much, Ọba. Thank you for the gift. Thank you so much.
I understand? Ìjà tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé ẹ̀yin làgbà, ẹ̀yin làgbà. Ìkíni tẹ́ fẹ́ fi ṣàgbà? Àwọn kan dé lẹ́nu ìgbà tí wọ́n dé, ṣé impact Ládọjà lásọpáàrí ní Ọ̀yọ́ State ni àbí nìbàdàn generally? And when this thing come to the politics, you don't know the politics. This is Baba that know the politics of everything. The hierarchy you are talking about today, that way you are the chairman of permanent ruler, if they want to change it, they want to talk about the politics about it, they can remove you. House of Assembly ni ó jẹ. But the politics, àwọn tó gbé ẹ wá, I know the people that bring this our Aláàfin, and mo ń pray kọ́lọ́mọ̀jẹ̀ kan regret, because the social way of this man also is not there. You are not social. You are not doing anything that can make everybody feel like we have king. Just of recent, in during December, Oni is doing something for his all the staff ní ààfin rẹ̀. He did everything for them. So let me wait for you. But àwọn tó bá jọmọ Ọ̀yọ́ tán bá lè pe àjọ tó nírònú dáadáa, they can talk to their king. He should be friendly to be anybody. Ṣáà gbogbo ẹ̀dá màá tó tún sọ, ọgbọ ọba tó bá ti mólúwò lọ́rẹ̀ẹ́ ń lo oko parun ni. Gbogbo ọba tó bá ti mólúwò lọ́rẹ̀ẹ́, oko parun ni.
Àwọn ọmọ Ọ̀yọ́ náà ń gbọ́ yín, mo dẹ̀ mọ̀ pé àwọn bàbá wa náà ń gbọ́. Next person.
Tèmiadé, Tèmiládé ló kàn, Tèmiládé.
Okay. All right. Tèmiládé, wọ́n béèrè pé àwọn fẹ́ gùn lẹ́ẹ̀kan.
Ẹgbẹ́nu sí mic, ẹgbẹ́nu sí mic.
Ṣé kò yẹ pé mo lọ mute wọn? Tèmiládé.
Wọ́n mọyàn lọ́wọ́. Ta ló fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀?
Ẹ kalẹ́ mà o.
Ok, kalẹ̀.
Kálẹ́ sà o, bàbá Tèmiládé.
Ẹ ṣe gan. Mo number one, mo kí everybody lórí ìkànnì, and most very important, mo kí host wa. Ọpọlọ yín ò ní dàrú láéláé.
Méjì òfà.
Ẹ dẹ̀ ní dẹni àná, so ẹ dẹ̀ ní ṣìṣe. Gbogbo àwọn olólùfẹ́ yín, tèmi náà ti dára wọn lénìí.
Gbogbo wa ò ní jábọ́ láíláí.
Ah, thank you. Ní Jésù.
I'm glad to tell you pé this is the very first time in my life mi ì sọ̀rọ̀ lórí nǹkan báyìí rí tàbí kéèyàn kankan gbé mi sókè rí, ṣùgbọ́n wọ́n máa ní tọ́mọ bá ṣe rí náà ṣe ń ṣàna ẹ̀. Irú ọ̀rọ̀ tẹ́ ń sọ lé ní yìí, no, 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 ó top notch ni. Mo dẹ̀ ní láti dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn bíi mélòó kan. Number one, bóyá sister wa tó sọ̀rọ̀ sí yẹn ni wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé
Ẹ mute, máa já yín o.
Wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé téèyàn bá ti fẹ́ sọ̀rọ̀, kó jẹ́ ká máa kó àwọn ọba.